Lè ṣe kí ní ìfún mi mọ́ láyé mi, mi ò ní gbà ẹ́.
Má ṣe mọ́.
Lè ṣe ní tì fún mi mọ́ láyé mi, mi lè ṣe.
Ìwọ ń believe tó sọ lórí burúkú ni ọwọ́ tó fi ń ra lára yẹn ń move, ara ẹ̀ tí ń move. Àbúrò mi ń fọwọ́ rẹ lẹ́yìn ara ẹ̀ ń mú orí wẹ́ẹ́ ṣe wọn lè ṣe kíní fún mi mọ́ láyé mi, wọn lè ṣe fún mi, ó ń kàn dí sí ẹ. Wèrè.
Kò lè jẹ́. Ọlọ́run bá ń gbọ́, mò ń kọ́ fàmù fún ẹni, kò ní jẹ́. Gbogbo ẹnu mi ni màá fi ṣépè fún ẹ, kò ní jẹ́, kò ní dà fún ẹ. Sórí oyún inú mi, kò ní jẹ́ kó dà fún ẹ. Ìfẹ́ aláyẹmí àti ẹ, kò ní jẹ́ kó dà fún ẹ.
Ọlọ́run kò ní yẹ, kò ní dà fún ẹ. Sọ́ni kí ni abẹ́ mi kò ní jẹ́ kó dà fún ẹ. Kí ni abẹ́ mi tí mo fi ṣe tí kò fi ga ò ní jẹ́ kó yẹ, kò ní jẹ́ kó dà fún ẹ.
Kò ní jẹ́. Kí ni tèmi náà tí mo tẹ́lẹ̀ fún ẹ tó fi ṣe yẹ, kò ní jẹ́.
Kí ni mi tí mo rìn, kí ni mi tí mo rìn mọ́ tó fi ṣe bó ṣe ń ṣe yìí, kò ní jẹ́ kó yẹ.
Eléyìí tèmi náà lálẹ́ fún ẹ tó fi wọnú ẹ, kò ní jẹ́.
Orí ẹ bàjẹ́. Tèmi strong ti tún ẹ lọ.
Ó yẹ bá wọn gbẹ́sẹ̀.
Èmi á bá gbẹ́sẹ̀ tí mo fẹ́ kó bímọ síbí, èmi ò lọ́wọ́ tí màá ná lọ hospital. Mo fẹ́ kó bímọ síbí ni màá ní ẹ̀kọ́ ya bàṣẹ́ àwọn wá clean ọmọ.
Ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi náà, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi.
Èrè kan gbé wọn, ara ẹ̀ tí ń move lórí burúkú pẹ̀lú oyún. Rosco kókó rọ̀ṣọ̀ ti sọ̀hún.
Ah, ẹ̀gbọ́n mi.
Ti sọ̀hún kó wọ márúwá. Gbogbogbogbogbogbogbò, já lọ, já lọ, já lọ, já lọ.
Ẹ ti wọ́.
Síbẹ̀ bá síbẹ̀ sí.